71. Sorry, sorry, sir. Sorry, sir. Sorry, sorry, sir. Father, ẹ ṣe bí ọmọ mélòó náà bí?
I think five in number.
Five.
Ẹ mà tún káàbọ̀ sórí ìròyìn ti àṣálẹ́ yìí o, lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ni o. Ìròyìn lérèfé ni a fi ṣe ojú àbáwọlé, ojú ọ̀nà àbáwọlé wá sí ìròyìn ti àṣálẹ́ yìí lẹ́ni ọjọ́ 14 nínú oṣù keje ọdún 2024. Fọ́nrán tẹ̀ ń wò yìí níbi tí ọwọ́ ti tẹ àwọn afurasí ajínigbé ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ náà ni eléyìí tẹ́ kọ́kọ́ wò síwájú níbi tẹ́ ti rí bàbá onírùngbọ̀n funfun tí ń sunkún yẹn, ọ̀kan lára àwọn ẹbí olóògbé tí àwọn ajínigbé yìí tí wọ́n pa sínú igbó ni. Ṣùgbọ́n ní báyìí tí ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Ògùn tí ó ti bà wọ́n ni wọ́n wá kúkú kó wọn wípé káwọn jọ kọ́wọ́ rìn lọ sí ibi tí wọ́n ti ṣiṣẹ́ láabi nínú igbó, ní ibi tí wọ́n lọ sin ìkan lára àwọn tí wọ́n jí gbé tí wọ́n ti bò mọ́lẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣírí ti tú báyìí o. Bẹ́ẹ̀ ni àwọn yòókù tí wọ́n jọ ṣiṣẹ́ láabi yìí, wọ́n ní wọ́n ti ń sá lọ láì lé wọn, ẹlẹ́sẹ̀ ń sá láìsí ẹni tó lé, ṣùgbọ́n wọ́n mọṣẹ́ tán ṣe náà ní ọwọ́ bá wọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn ọ̀gá ọlọ́pàá kan sọ fún wa bí ó ṣe jẹ́ ká tó wá wọnú agbami ìròyìn lọ, á wà á gbọ́ kókó ọ̀rọ̀ lẹ́nu àwọn oníṣẹ́ láabi náà, àwọn náà sọ̀rọ̀.
Three cases of kidnapping that have a familiar pattern, and we have been on this for quite some time until we got a breakthrough recently. These two suspects have confirmed being the culprits, while their other partners are presently on the run.
Ẹni ń wá fà ń wá òfò ní ọ̀rọ̀ yìí o. Táǹkà kan ni wọ́n ló ṣubú sẹ́bàá títì tó sì da epo nú rẹ̀ nù yẹn, epo bẹntiró. Làwọn èèyàn wá bá bọ́ díẹ̀ wọ́n bẹ́ fún lábàtà, wọ́n ṣe bómi ló mu kú. Ẹni ń wá fà ń wófò níṣẹ́jú kan àyá, bẹ́ẹ̀ èèyàn kan bá ṣe mistake rè sáná sí nǹkan kan bẹ̀, wàhálà dénú. Fóònù lásán gan tó wà lápò wọn ó lè bu iná yọ, epo sì burú gan. Àwọn gbogbo àwọn tó ti tẹsẹ̀ bọ́ báyìí yóò mọ̀ lé wọn lọ ni tí yóò mọ̀ kọrin hi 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 hi. Kọ́lọ̀ mọ̀jẹ̀ àríwá alẹ́ wá dúró àwọn èèyàn torí pé wọ́n ń wá ọ̀fẹ́. Wọ́n mọ̀ ga o, wàhálà ló sún àwọn èèyàn débi tó jẹ́ pé ká nílùú òyìnbó ló ń ro eléyìí ti ṣẹlẹ̀. Wọ́n ti sá sẹ́yìn, wọ́n ti pe ìjọba, tíjọba ti wá ta okùn emergency síbẹ̀ wípé kéèyàn kan mọ́ débẹ̀, ìjàmbá wà ń bẹ̀. Ó dáa, ní báyìí ẹja tún wo fọ́nrán mi o. Wọ́n ní ìwọ̀n ikú ni wọ́n tẹ́ ẹ, wọ́n ní awọ̀ ló mọ̀ tẹ́, ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ o. Ẹgbẹ́ jẹ́gẹ́dẹ́ ni àwọn onígbéyàwó yìí wà, àwọn tọkọtaya yìí, inú ẹ̀rọ̀fọ̀ náà ni wọ́n ń gbà kọjá. Aṣọ funfun nẹ́nẹ́ ó ti pọ́n mọ́ wọn lọ́rùn o, wá dàbí ìgbà tí ẹlẹ́dẹ̀ tó bá ń yíra rẹ̀ mọ́nú ẹ̀rọ̀fọ̀. Ṣùgbọ́n èmi kí tọkọtaya yìí o, nítorí wípé wọ́n rí nǹkan ayọ̀ sí, bó tiẹ̀ jẹ́ wípé ibi tán ti ṣe náà inú ẹ̀rọ̀fọ̀ ni. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọ́n ṣègbéyàwó, àwọn náà sì ṣe ọ́nímù, àti wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ṣègbéyàwó lójú òfurufú gan, lórí omi, tó jẹ́ wípé kò pé ọ̀sẹ̀ 2 tó fi dàrú. A lè sọ irú eléyìí nísìnyí, wọ́n lè bára wọn kalẹ̀. Kí lẹ́yìn lérò nínú ẹ̀rọ̀fọ̀ yìí? Tán bá pè yín sí àpèjọ yìí, sẹ́yìn náà ó lọ ẹ̀rì tẹsẹ̀ bọ́ ẹ̀rọ̀fọ̀ àti oúnjẹ tán bá sì ń bẹ̀ náà ṣẹ́ jẹ́nu ẹ̀rọ̀fọ̀ yìí náà? Ọkọ àtaya ò sì kọ̀ǹpléènì báyìí, bẹ́ẹ̀ náà ni àwọn àlejò wọn. Wọn kọ̀ǹpléènì o. Ọlọ́run ló mọ bí gbogbo ìlú yẹn ó sì rí tó fi jẹ́rú bíi náà mú gẹ́gẹ́ bí location. Ah, ó ní agbára o, òjò yìí ó fẹ́ ba nǹkan jẹ́ o. Ṣùgbọ́n ní báyìí ẹja tara ṣàṣà ká tún dé ìlú èbó. Ìlú èbó lẹ́hìn wò yìí o, níbi tí arákùnrin kan tó ti so ilé rẹ̀ sókè bí ilé ẹyẹ. Orí igi ló mọ̀ wáyé, kò tí ẹ bẹ̀rù kó ń ré bọ́. Ṣé homelessness náà sì rèé? Kí lẹ rí sí kíní ẹ̀yin èèyàn mi? Eléyìí kò tí ẹ ó tojú sú mi, mi ò mọ̀ tí mo lè sọ sí. Odidi bẹ́ẹ̀dì ló gbé sórí igi, kí ó ń fẹ̀mí ara rẹ̀ wéwu ni, ṣèṣe pé ó ti gba nǹkan yó. Ó dáa, wọ́n ní ó fẹ́ súnmọ́ Ọlọ́run lókè ni, ó fẹ́ gbóhùn Ọlọ́run ní sánmọ̀, bóyá òrùlé wọn ló sì gùn ó ti padà sẹ́sì àárọ̀ rẹ̀. Ó dáa, ẹ jẹ́ àwọnú ìròyìn míì níbi tí a ti rí ọmọbìnrin kan níbi tí ti ń wáìnì bàbá rẹ̀, wọ́n ń káàkiri cruise. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn náà. Wọ́n bá obìnrin péréte ìyàwó lé ló lè ṣerú eléyìí, ló lè gbà kí ọkọ rẹ̀ kórè mọ́ ṣàgbèrè ń ta o.
Mo ń bọ̀. Bàbá ẹ̀ bàbá ńlá oníṣìnà ni ó ń dòfo ẹyin tí bàbá ń yín jẹ tẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ mẹ́ṣíìnì nídìí fún bàbá. Bàbá ò lówó fi ra mẹ́ṣíìnì o, ó gbà láwọn èèyàn òkè tí ìsanwó tán o. Ẹ̀yin gan náà ẹ̀ fòbò yín ṣẹ̀ sí gbogbo ẹyin tẹ́ bàbá yín ń dó, gbogbo ẹ̀ tó bá wálé, gbogbo ẹ̀ pátá ló máa ń sọ fún mi bí òbò yín ṣe wà. Bàbá máa sọ ó gbẹ omi ni o, ó ṣàn ni o, gbogbo ẹni bàbá máa tú ẹ pàdé mọ́.
Òun náà lẹ ti gbọ́ yẹn, wọ́n ní pàdímọ́ gbogbo ẹ̀yin oníṣekúṣe tẹ́ ń fi kinní yín jóná kiri. Èmi ò ríro eléyìí o, níbi tí ọkọ àti ìyàwó tó ti ní understanding tó kúnná báyìí, tó sì ń fira wọn ṣe ẹ̀yẹ́nú ilé. Bàbá ó tún délé, yóò tún sọ fún ìyàwó rẹ̀ pé wo ohun tí mo ṣe rèé, bó báyìí ló ṣe rí. Wọ́n wá ń fi àwọn obìnrin yẹn, wọ́n fi ń ṣe ẹ̀yẹ́ ń ta. Bó nígbéyàwó eléyìí ò ṣe ní dùn tí ò ní lárinrin, bó jẹ́ pé ìyàwó lọ understanding. Ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí sẹ́ ní understanding tó kúnná tó yìí? Ara yín gbóná jù. Ẹ̀rì kọ́ ẹ̀kọ́ lọ́wọ́ ọmọbìnrin, bó ṣe yẹ kí gbogbo obìnrin ìyàwó ilé kan máa ṣe sáwọ̀ ọkùnrin rẹ̀. Àbí kílẹ̀ ni mo wí? Ó dà báyìí, ẹjẹ́ wọnú agodo ìròyìn lọ kárẹ̀ bá ọ̀gá wa ọ̀gbẹ́ni Bobby nínú ilé agbára ní studio lọ́hùn kán tẹ́ wá sí rẹpẹtẹ nínú fàájì ìròyìn. Bàbá ti ń gbọ́ ròyìn wọn kò sí dull moment. Ẹ mà tún káàbọ̀ sórí ìkànnì ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn ti àṣálẹ̀ yìí. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin o, ní gbogbo ibi tí a bá ti ń gbọ́ mi, tí nẹ́tíwọ̀kì gbé yín dé ọ̀dọ̀ mi, tó gbé mi náà dọ̀dọ̀ yín, tá a wá ṣe pẹ̀kínpẹ̀kí, tá a pàdé ara wa ní ìkóríta aláyọ̀ àti ológo, tá a ti gbọ́ ìròyìn ti àṣálẹ̀ yìí lẹ́ni ọjọ́ ìsinmi, ọjọ́ 14 nínú oṣù keje ọdún 2024. Ọlọ́run náà tó dá wa sí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ìní náà Sunday, káfíyàn náà ká sáré fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ọlọ́run ẹ ṣé o, adúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ìgbà náà láàmú ọlọ́pẹ́ dá o, tẹ́tí ẹ̀ ń fún wa láǹfààní láti mọ ríra wa nínú ìpàdé tí ọlọ́mọlé tàṣálẹ̀ yìí. Mo sì mọ sọ náà nù nínú ìròyìn, àwọn àkórí ìròyìn tí àyà ti ṣe àkójọpọ̀ rẹ̀, wọ́n pọ̀ ńlẹ̀ bàmù, wọ́n mọ yànnàná rẹ̀ ńkọ̀ọ̀kan èjèèjì. Ẹ jẹ́ ń sáré mójútó wọn, kí n sáyan wọn fún yín, káwọn kà ńkọ̀ọ̀kan èjèèjì fún yà ní pẹ́ lórí ètò lẹ́nìí rárá rárá. Ilé tá a fi bẹ̀rẹ̀, àkórí kìíní tá a mẹ́nulé, ó ní tí tó ṣẹlẹ̀ ní Amẹ́ríkà o, níbi tá a ti gbọ́ wípé wọ́n fẹ́ yìnbọn pa olórí Amẹ́ríkà àná tó ti gbà kan jẹ́ olórí Amẹ́ríkà, ìyẹn ààrẹ àná ni o, kì í ṣe ààrẹ ti sin. Ọ̀rẹ́ mi ló wà ń bẹ nísìn, Obidin Abidin ló wà ń bẹ nísìn, ìyẹn Trump tí òun náà gbé igbá dìbò fún ti ààrẹ tán máa dì láìpẹ́ yìí. Òun la gbọ́ wípé wọ́n ti jáǹbọ̀n o, ṣùgbọ́n orí kò yọ o, ọ̀yẹ̀kú méjì kò jẹ́ kí ìbọn bá ní orí, àtàrí ẹ̀ ni wọ́n sùn. Ó ga, wọ́n sì ní orí la fi mẹ́ran láwo, àtàrí gangan ni wọ́n sùn. Tí apanimọ́yọ̀dà olókìkí òru tó lọ fi orí àjà torí èfi ṣèbùdó ti dúró mẹ́rin, ti ń sọ lójú, ló ti ń sọ lẹ́sẹ̀, ló ti re ń bọ̀. Ṣùgbọ́n àwọn atótónu kan wá ń tibẹ̀ jáde báyìí, àríyànjiyàn láàrin iléeṣẹ́ méjì, CNN àti Sky, wọ́n ti bẹ̀rẹ̀ sí gbà bí ẹni gbàgbá ọtí o. Àwọn àṣírí kan wá tibẹ̀ tú. Ábùyín gbọ́ nínú ìròyìn lónìí. Ẹ má bínú pé ìlú èbó la kọ́kọ́ lọ tá a ti rè mú ròyìn wá fún yín. Ní báyìí, ẹ jẹ́ á padà sórílẹ̀-èdè Nàìjíríà nítorí Yorùbá là ń sọ. Eléyìí tí wọ́n wà mẹ́nu lé báyìí, ó ní ti ẹgbẹ́ Yorùbá Nation kan tí wọ́n ti bu ẹnu àbùkù lu àwọn ẹgbẹ́ kan tán pera wọn ní YCE, ìyẹn Yorùbá Council of Elders, tán jáde lẹ́nujọ́ mẹ́ta yìí, tán ń pariwo restructuring, tí wọ́n wá ń fọwọ́ sí júwèlé bàbá wọn, tán ń tẹnu àbùkù lu ìran Yorùbá àti àwọn tó ń wá òmìnira fún ìran Yorùbá. Ṣùgbọ́n Comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọtóyọ̀lé tí gbogbo ayé mọ̀ sí Ọ̀mẹ́yọ̀ àti bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa, wọ́n ti fèsì sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ kò bákùn gbé ọ̀rọ̀ sí àwọn tó pera wọn ní Council of Yorùbá Elders. Wọ́n láwọn òmùkùlù wọn rí lọ́yọ̀ọ́. Ẹ gbọ́ mọ́kòmọ́rò lónìí tó fa sábàbí ọ̀rọ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé kò lè yẹ yanjú báyìí lọ o, tẹ̀gàn ní àná ọjọ́ 13 oṣù keje, wọ́n ní ó yẹ gbajúmọ̀ ọmọ Ẹ̀gbá kan, Noble Laureate ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, nínú ayẹyẹ àjọ̀dún 90 wọn sọjọ́ bí wọn tí wọ́n ní wọ́n ṣe fún wọn lókè pẹ̀, torí wọ́n ní bàbá gan òfẹ́ kan sọjọ́ bí fáwọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni ààrẹ Tinubu tó tún foyè dán lọ́lá sóyè lápè nǹkan fi dán lọ́lá àjẹkẹ́ mọ̀. Bẹ́ẹ̀ náà làwọn tòbí kan, àwọn tilẹ̀ Ìgbò, wọ́n ti ń tẹnu àbùkù lu ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Kí ló ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ náà ní níbi ayẹyẹ ọjọ́ bí wọn lánàá, àwọn kan pàrédé ara wọn o, àwọn wo nù ó ti ń fa awuyewuye. Ṣùgbọ́n lórí kan ní wa àjẹkẹ́ ẹ mọ bó ṣe lọ gangan. Àwọn wo náà wọṣọ tán wọ kọ́lọ̀ kan náà báyìí tán náà fly kọ́lọ̀, gbogbo ẹ̀ náà lájẹ gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé lórí ọ̀rọ̀ GMO, wọ́n ní ẹnu kun ọmọ Amẹ́ríkà, ọ̀kan nínú àwọn olówó ayé wọn tí ò rí kan ṣe kan ju kó máa wá ibi tó máa dà láàmú lọ, tó ti máa dá wàhálà ọ̀hún ọ̀hún sílẹ̀. Wọ́n lòun ló ń ṣagbátẹrù èso GMO tí wọ́n ń pariwo. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ó ti da àwọn ìránṣẹ́ rẹ̀ ta o, pé kán rè mọ́ confuse àwọn ọmọ Nàìjíríà pé GMO dá. Àwọn èèyàn ti wá yarí. Àmú fọ́nrán Kan wá fún yín tẹ́ rí ibi tí àwọn Nàìjíríà ti ní kò sí kò gbà, àwọn ò gbà wípé wọ́n fẹ́ fi ba Nàìjíríà jẹ́ ni. Kó kẹ́rù rẹ̀ kó máa lọ pé ṣe bó ti kúrò Nàìjíríà tẹ́lẹ̀ kí ní wá kiri, pé àwọn ò fẹ́ èso GMO rẹ̀. Gbogbo ẹ̀ náà láàbò ń gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni a tún gbọ́ pé nípínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ apanimọ́yọ̀dà kan olókìkí òru, ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé kan tí wọ́n ló jẹ́wọ́ wípé ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ PDP tó lẹ́nu tó lọ́rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lòun ṣiṣẹ́ fún. Tálẹ́ níhun kí lórúkọ rẹ̀ àti ọmọ ẹgbẹ́ PDP tí ń ṣiṣẹ́ fún. Gbogbo ẹ̀ náà honorable náà pé o, gbogbo ẹ̀ náà láàbò ń gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé Sudan, orílẹ̀-èdè Sudan fún àwọn àlejò àtọ̀húnrìnwá tí wọ́n ìsọmọ ìlú wọn, wọ́n fún wọn lọ́sẹ̀ 2 láti kó àṣà wọn, láti kó kárágá wọn kúrò ní orílẹ̀-èdè wọn o. Kí ni ìjọba Nàìjíríà ṣe sí o? Torí àwọn Nàìjíríà náà pọ̀ ń bẹ̀. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni ní ti Amẹ́ríkà látún gbọ́ pé ọ̀gbẹ́ni Elon Musk, ara àwọn olówó ayé náà ni òun ló ní Twitter. Wọ́n ní ó ti fọwọ́ sí kí Trump di ààrẹ o. Bẹ́ẹ̀ náà ló pé ìpè wípé kí olórí Secret Service l'Amẹ́ríkà kó kọ̀wé fipò lẹ̀ o lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe fẹ́ gbìyànjú láti pa Donald Trump wáyé. Gbogbo ohun tó fà tó náà fi sọ̀rọ̀, ààbò yín gbọ́ nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ nípa ti NNPC pé wọ́n ti mọ ìdí tí NNPC ò fi lè ta epo rọ̀bì fún Dangote o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní wọ́n tún sọ pé 1,500 ló yẹ kí epo bẹntiróòlù jẹ́ Nàìjíríà. Wọ́n lẹ́yìn yọ̀ ní pẹ̀lú ₦800 tẹ́ ń ra. Àwọn olóṣọ bẹ́ẹ̀ ìdí tán fi sọ gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀n nínú ìròyìn lónìí. Àwọn kan mọ̀ wà tán fẹ́ kí Nàìjíríà rọ́nà lọ́wọ́. Eléyìí táwọn àmọ́ fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ lónìí, ó ní ti arábìnrin gbajúgbajà òṣèré ọmọ Nàìjíríà kan, Yorùbá, kì í ṣeré Yorùbá nìkan náà wọ́n ṣe o, wọ́n máa ń ṣe ìbò náà o. Gbogbo alámọ̀ ọbẹ̀ ni mo wó o. Wọ́n ti wá sọ ìdí tí àwọn fi bí ọmọ kan ṣoṣo nígbà tí àwọn pé 40 ọdún, 40 years làwọn tó bí ọmọ kan ṣoṣo táwọn ní láyé o. Tá ń sọ bẹ́ẹ̀, òṣèré gbajúgbajà òṣèré Yorùbá kan ni. Áàpù yín kúlẹ̀kúlẹ̀ rẹ̀ gbọ́ nú ìròyìn lónìí. Àyáwá bẹ́lẹ̀ ò bẹ́ ṣẹ́ ó béèrè o, méjèèjì ló mú papọ̀. Ṣùgbọ́n wọ́n lé ní ọjọ́ Sunday, mo mú àyámọ́lẹ̀ ní omo ní kò tiẹ̀ sinmi ìṣẹ́jú kan ná. Èní lọ́jọ́ sinmi, gbogbo ayé ló wà nílé tí ń sinmi. Kìrìsìtẹ́nì wà nílé, mùsùlùmí wà nílé, ó wà ní tiẹ̀ torí pé òun wá ròyìn kiri. Ṣé wọn náà wà ń bẹ̀ nígbà tí wọ́n fẹ́ yìnbọn lu Trump? Ọlọ́run yọ olórí òkè ló ń wà. Ó nítorí ẹ̀ ló ń ṣe ráyè rí kámẹ́rà tó ń fi ka gbogbo ìròyìn dáadáa. Eré làyà ń ṣe o, káàyò jẹ́ mọ́ kó bá ara rẹ̀ àyà torí n tó bá sí ń bẹ̀ tó ló wà ń bẹ̀. Ṣùgbọ́n network àyà débẹ̀, ẹ bó tẹ̀ jẹ́ wípé ọ̀nà ẹ̀ jìn sí Amẹ́ríkà, network àyà débẹ̀, ó sì ka gbogbo ìròyìn tó ròyìn ló wá jí mi ń dájí tó ní ọ̀gá mi, ẹ wá gbéròyìn Trump yìí, ó ti ń já rìn ìrìn. Ṣé ká kọ́kọ́ mẹ́nu lé òun? Ẹ já kọ́kọ́ mẹ́nu lé ìròyìn Trump. Ẹ wá mọ́ gbàgbé, ẹ bá ń share program yìí kó kálé kó kákó, ẹ bá ń tẹ share bọ́wọ́ bá dilẹ̀. Yorùbá náà ló sọ pé ọwọ́ tó bá dilẹ̀ ní kinní kan ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, ní Sàtánì ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, kì í ṣèṣù. Wọ́n ti ní kì í ṣèṣù ní ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, wọ́n ní Sàtánì ni. Ẹ jọ, ẹ bá ń fi ọwọ́ alálàáfíà, ọwọ́ àlùbáríkà yín, ẹ bá ń fi tẹ share kó kálé kó kákó, káwọn èèyàn mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ìpàdé ọlọ́mọlé fún tàṣálẹ̀ yìí. Ẹ jẹ́ amẹ́nu létí Trump, ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré o. Àkọ́kọ́ mẹ́nu létí ọ̀rẹ́ rẹ̀ Elon Musk tí wọ́n jọ wà lórí list olówó ayé ní ìyẹn ti ké gbàjarè síta tó sì ti pariwo tó ti tẹnu àbùkù lu àjọ Secret Service l'Amẹ́ríkà wípé kí náà wò ràn tí wọ́n fi lè yìnbọn lu ọ̀rẹ́ ẹ̀hún, pé ó yẹ kí ọ̀gá wọn kórè kọ̀wé júwe lẹ̀, kórè kọ̀wé jupò lẹ̀ ni, wípé kí ni tí ń ṣe ń bẹ̀, wípé odidi ààrẹ tẹ́lẹ̀, ààrẹ Amẹ́ríkà tẹ́lẹ̀ ni èèyàn kan wá fẹ́ pa bí ìgbà téèyàn bá fẹ́ pa áyán tàbí tó fẹ́ pẹ̀fọn, wípé kí ni wọ́n ń wò, wípé àwọn sì gbọ́ wípé lára àwọn ọmọ wọn wà lórí òrùlé náà gbé bọ́dá ní pé sàn kan náà tí wọ́n já ọ̀rẹ́ òun níbọn létí, ó ní ìkan nínú àwọn ọmọ Secret Service wọn ní Amẹ́ríkà ló yin ẹni tó ń bọ̀n tán pa tó fẹ́ pa Trump, tí gbogbo ayé sì ń sọ pé ó ṣe dáadáa. Ṣùgbọ́n Elon Musk ní orí nǹkan kan bẹ́ẹ̀ o, wípé ṣé bí wọ́n jọ wà lórí òrùlé ni ó kọjú ìbọn, àwọn rí ẹni tó pa, ẹni tó fẹ́ pa ọ̀rẹ́ òun yìí tó kọjú ìbọn sí direction ibi tí wọ́n ti yìnbọn lu Trump, pé Ọlọ́run ló yọ ọ̀rẹ́ òun tó yẹ pé etí ló ti bà á. Sàn kan náà pé ṣé ń gbà tí ẹni tó ń yìnbọn ni ẹni tó pàṣẹ ẹ̀ mọ́ ni, ṣé ṣe kó kọjú ìbọn sí, ó ṣe jẹ́ ìgbà tó gbọ́ tààtà, ṣùgbọ́n wọn ó lè jẹ́ ìgbà tó gbọ́ tàtàtà náà ni, bóyá tàtàtà ń ló sọjí ló wá rí ibi tí direction gbọ́n tó ti ń bọ̀. Ọlọ́run ló sì mọ gadget tó náà fi sára tó jẹ́ ó mọ direction ibi tí wọ́n ti fẹ́ attack sẹ́wọ̀n pé snipers làwọn ará bí wọ́n mọ iṣẹ́ wọn ó dájú. Ṣùgbọ́n tí Elon Musk sọ rèé o wípé Kórè kọ̀wé fi sẹ́lẹ̀ wípé ká ní wọ́n ti pa, pé wọ́n pa nípa sàárà náà nù. Bẹ́ẹ̀ náà ló tún mẹ́nubà. Ó ní lẹ́yìn tí ṣẹlẹ̀ náà ṣẹlẹ̀, ó ní yóò fún Trump ní ojú rere, yóò jẹ́ kí àwọn èèyàn láàánú rẹ̀ láti dìbò fún wípé òun ní ipò ààrẹ tọ́ sí, nítorí pé ó ti san price. Wọ́n ní ó ti work the work, pé kí wọ́n fún Trump láàyè kó wá rúlu orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ náà ni fọ́nrán kan náà ń fò káàkiri níbi tí a ti rí ọ̀gbẹ́ni kan tí wọ́n pè ní wòlíì tó sọ wípé òun náà wọ́n sọ nínú fọ́nrán yẹn ni wípé òun rí pé wọ́n máa gbìyànjú àti pa Trump o, pé ṣùgbọ́n ìbọn bá létí. Àwọn èèyàn ti ń pín fọ́nrán yìí káàkiri pé àá pé sọ́lọ̀ náà ló sì bọ́ sọ̀rọ̀ débẹ̀ pé ó gbìyànjú oṣù máa dúpẹ́ pé wọ́n rí Trump pa, bó náà sì ṣe ṣàlàyé ẹ̀ nínú ìran tó rí nu o. Bẹ́ẹ̀ náà ni àwọn ilé ìròyìn méjì kan tí gbogbo ayé mọ̀ bí ẹni mowó, Sky News àti CNN, wọ́n ti ń dáná ọ̀rọ̀ fúnra wọn lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ti Trump tó ṣẹlẹ̀ yìí ó sẹ́sìn mọ̀ pé oníkálukú wọn ń walẹ̀ sọ́dọ̀ ara wọn ni, torí Yorùbá náà ló ní mọ́ bá fún wèrè lọ́kọ́ yóò walẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. Ibi tí àwọn ti CNN tán ti ń tẹnu àbùkù lu Trump kó tiẹ̀ tó di ìgbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni wọ́n ti mú Trump bú, tó sì jẹ́ pé nínú ọ̀rọ̀ wọn ń jẹyọ bí ẹni wípé wọ́n ti mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Sky News rè gbé gbogbo ọ̀rọ̀ tí àwọn ará iléeṣẹ́ wọn ń sọ, ará iléeṣẹ́ àwọn CNN tó ń sọ nípa pé bóyá bí ó bá kú ó kú àbí nǹkan kan, làwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìròyìn lórí ẹ̀ wípé iṣẹ́ ti rí oúnjẹ bí ẹni pé àwọn ará bíi wọ́n mọ tí ń ṣẹlẹ̀, bí ẹni pé jò wọ́n lọ́wọ́ nú, àti wípé ó sì jẹ́ pé sàn kan náà tí ẹni yẹn yìnbọn ni àwọn iléeṣẹ́ ààbò ṣẹ̀ wá dá iná padà, wípé ṣé bọ́n jọ wà lórí òrùlé ni, pé bóun náà ṣe mọ̀ wípé arákùnrin yẹn wà lórí òrùlé, tó sì jẹ́ wípé ńgbà tó tó yìnbọn náà tó wá mọ̀ pé wà ń bẹ̀ náà tó wá pa á, wípé n tó yẹ kó ti dènà ni. Àti pé iléeṣẹ́ ààbò tó máa ń mójútó gbogbo orú nǹkan báyẹn tí wọ́n bá ṣe rally tí presidential kìíní bá ti wà mẹ́. Torí wọ́n ní gbogbo àwọn tó bá ti jẹ́ presidential candidate, wọ́n ní wọ́n máa bu ọlá fún wọn bí ìgbà tí wọ́n ti jẹ́ president ni. Wọ́n ní ọ̀wọ̀ tán bá fún president náà máa fún wọn náà. Ní gbogbo àwọn tó bá ti fẹ́ dupò ààrẹ, kọ́mọ̀ tiẹ̀ tí ìdórí ipò ààrẹ gan, wọ́n ní wọ́n máa ń sọ wọn lójú, sọ wọn lẹ́sẹ̀ ni. Wọ́n ní bá ti ń ṣe rally ní gbogbo bẹ̀ ni wọ́n máa ń sọ wọ́n ní irú nǹkan báwọn. Wọ́n ní wọ́n ti máa ń ṣe surveillance wọn dáadáa, tó jẹ́ pé gbogbo àwọn drone, gbogbo àwọn kámẹ́rà àìfojúrí wọ́n ti wà ń bẹ̀ tán ti máa jà rìnrìn. Pé àìmọye secret service ló yẹ kó wà ń bẹ̀ yẹn, ó yẹ kán ti mọ̀ pé ọkùnrin yẹn, arákùnrin tó ṣiṣẹ́ bíi pé ó yẹ kán ti mọ̀ wípé ó wà ní orí òkè lọ́hùn kó tó di wípé ó gbé iṣẹ́ yẹn ṣe, wípé ká ló ti pa Trump, pé ipa sàárà ni o, pé kò bá ju odidi Amẹ́ríkà sínú ìbànújẹ́, pé kò bá jù wọ́n sínú ìbànújẹ́, pé ara wa ń fu àwọn èèyàn. Bẹ́ẹ̀ làwọn kan náà tún ń gbé pé set up ni, pé wọ́n mọ̀ọ́mọ̀ ni, péjò lọ́wọ́ nú. Sórí wọ́n ní ọmọkùnrin tó fẹ́ pa Trump yìí, wọ́n ní ọmọ ẹgbẹ́ òṣèlú Trump náà ni, wọ́n ní Republican náà ni. Ibi tí ejò, ibi tí ọ̀rọ̀ ti wá wọ́ wà nù pé ah, ebi gbogbo ẹ̀yin Republican náà lẹ kóra yín jọpọ̀ síbẹ̀, tẹ́ ń ṣe rally, tẹ́ ń ṣàìkí ara yín, ó sì wá jẹ́ kan náà àwọn ọmọ ṣẹ́ yín. Ṣùgbọ́n ilé ìròyìn kan náà tún gbé ìyẹn Sky News pé àwọn tún rí traces wípé bó tiẹ̀ jẹ́ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú Republican ni, pé àwọn rí traces wípé ó bá ìkan nínú àwọn ẹgbẹ́ Democrat sọ̀rọ̀ níbi ìjẹta sànà, pé wọ́n ń sọ nǹkan kan tí ò tí ì fojú wọn. Ṣùgbọ́n iléeṣẹ́ FBI ti ní àwọn ó ṣe àmójútó gbogbo ẹ̀, àwọn ó ṣe DNA, gbogbo àyẹ̀wò tó bá yẹ káwọn ṣe làwọn ó ṣe láti rí òótọ́, láti rí fífín ìdí kókò, àti àwọn tó fẹ́ mọ̀ bóyá ó dá iṣẹ́ ìṣe ni àbí abẹ́rẹ́ rẹ̀ lókùn dì í, pé àwọn fẹ́ tọ́ dé orísun rẹ̀, àwọn fẹ́ túṣu désàlẹ̀ kòkò káwọn lè mọ bó ṣe jẹ́ gangan, torí ó ń bọ̀ ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ́ kírú ẹ̀ mọ́ bá tún ṣẹlẹ̀ mọ́, wípé ó lè má jẹ́ Trump nìkan ni wọ́n ń wá tán dẹ kínní lẹ̀ fún, pé bóyá ọ̀tá Amẹ́ríkà ló fẹ́ gbé iṣẹ́ ìṣe, tó fẹ́ lo opportunity wípé wọ́n jọ ń ṣe debate lọ́wọ́, wọ́n ń ṣe rally lọ́wọ́, bóyá ara wọn ló rán ọkùnrin iṣẹ́. Wọ́n ní báwọn bá ṣe àyẹ̀wò tán, àwọn ò bùn àgbọ́. Ẹ má wọrí, ẹ̀yin ọmọ Amẹ́ríkà, nǹkan ò ní ṣe ẹ̀mí Trump. Ẹ ráyè dìbò fún ẹ, bá sì jẹ́ pé ẹ fẹ́ dìbò fún náà, yóò hàn gbangba gbangba, ṣùgbọ́n ẹ sá fún láàyè kí ó represent ara rẹ̀. Eléyìí táwọn ọmọ mẹ́nubà báyìí, ìròyìn tó kàn lẹ́kùnrẹ́rẹ́ ó ní ti ìròyìn NNPC o, tí a ti gbọ́ wípé ìdí tí NNPC ò fi lè ta epo rọ̀bì fún Dangote. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún sọ pé 1,500 ló yẹ kí wọ́n máa ta epo bẹntiró ní orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ wá rí nǹkan Ní 1,500 ní wọ́n ní ká sọ wípé ká ní wípé lóòótọ́ ní ìjọba ti yọ subsidy o, wípé ká náà yọ subsidy lóòótọ́, pé iye tó yẹ kán mọ̀ ta by calculation nígbà táwọn ṣe ìṣirò, táwọn sì ṣe ìyọkúrò ń bẹ̀, àwọn ṣe multiplication, àwọn divide ẹ̀, wípé ó yẹ kó dín ní 1,500. Pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ní ilẹ̀ Yíbò lọ́wọ́ wọ́n ti ń tepo ní 900. Wọ́n láwọn ibì kan nílẹ̀ Haúsá wọn náà ń tà ní 1,001. Wọ́n ló ṣe rí pé ó ti ń gbé ẹnu lé ìdíyelé tí àwọn expert, àwọn tó mú yún ìgbénú karahun tí wọ́n sọ. Ṣùgbọ́n àwọn Nàìjíríà wá ń bi wọ́n wípé kí ló dé tí epo wọn táwọn èèyàn sì ń tó kiri, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣe bó ṣe bẹ́ẹ̀ ní àràsán atẹ́gùn fẹ́ ìjìjà kò gbé alọ́ ni, ó yẹ ká ti mọ́ dúpẹ́ báyìí. Ṣùgbọ́n wọ́n sọ wípé ó kọjá àrà tí ń sán o, wípé lóòótọ́ ni mọ̀nàmọ́ná ó ń kọ lọ́jọ́ tí àwọn sọ̀rọ̀, ṣùgbọ́n ìyún ti dáwọ́ dúró, pé NIMET sì ti sọ pé kò sí ṣòro ní ọ̀gbagadè ojú afẹ́fẹ́ mọ́ lójú ọjọ́. Ṣùgbọ́n tó wá ń dá wọn dúró ni wípé káwọn sóòótọ́, wọn ti wá sóòótọ́ báyìí wípé epo táwọn nílẹ̀ ò pọ̀. Wọ́n lépo táwọn nílẹ̀ ò pọ̀, pé àwọn ń já mọ́ra wọn ni. Wọ́n sáà ń gbìyànjú kó lè kárí gbogbo Nàìjíríà, wípé kì í ṣe wàhálà àti gbépo báyìí, ṣùgbọ́n epo yẹn ò kárí. Níbo lepo wà? Òun làwọn Nàìjíríà wá ń bi wọn báyìí o, ibo lepo lọ? Kí ló ṣẹlẹ̀ tí iye barrel tí ẹ̀ ń produce per day, kí ló dé tó já wálẹ̀? Yàtọ̀ sí yẹn, gbogbo eléyìí tẹ̀ ń kó jáde tí wọ́n ń kó wọlé padà, kí ló ṣẹlẹ̀? Kí ló dé gan-an tẹ́ ẹ̀ fi répo tà fún Dangote? Wọ́n lára táwọn ò fi rí epo rọ̀bì. Ṣé mọ̀ pé epo rọ̀bì yàtọ̀ sí epo bẹntiró? Inú epo rọ̀bì náà ti ń rí epo bẹntiró. Wọ́n bá fọ epo rọ̀bì tán, kì í sì ṣe epo bẹntiró nìkan náà máa ń rí ń bẹ̀. Wọ́n máa ń rí gáàsì yọ, wọ́n máa ń rí kerosene, wọ́n máa ń rí eléyìí tí ọkọ̀ bàálù náà máa ń lò, oríṣiríṣi náà máa ń rí yọ ń bẹ̀. Wọ́n ní tó fà á náà ni wípé wọ́n ń jí epo. Ẹ̀mọ̀ pàwọn náà múròyìn ẹ̀ wá lánàá. Wọ́n ní àwọn agbègbè kan wà táwọn sí àbọ́dà pẹ̀lú àwọn tí ó ní ibodè pẹ̀lú Nàìjíríà. Wọ́n ní àwọn èèyàn ń gbabẹ̀ jí epo jáde, pé gbogbo iye epo tó yẹ kí Nàìjíríà máa lò, pé gbogbo ẹ̀ làwọn ní lọ́wọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn wọ́n ló ti dín, ó ti wálẹ̀. Wọ́n ní àwọn wà gbìyànjú ní ìsìn láti wá epo rọ̀bì fún Dangote, torí ó ti sú àwọn náà káwọn máa kó epo jáde kàn sẹ́wà tó máa dúró kí Dangote kó wọlé, pé Dangote ò bá kó wọlé ńkọ́, pé wàhálà ló so, àti pé tó bá kó wọlé, iye tó bá wù ní ó tà, àwọn ò ní lè sọ iye tí ó tà fún un. Eléyìí táwọn ń gara pé ₦200 làwọn mọ̀ tepo ní ìsìn, tepo tí wá wọ́n gan, kò sẹ́ni tó ń répo rà mọ́ ₦200 lọ́dọ̀ NNPC. Wọ́n ní NNPC mọ̀ọ́mọ̀ dá wàhálà ilẹ̀ ni. Èmi náà sì sọ lọ́jọ́ sí wípé ní tí NNPC ń ṣe yìí tán mọ̀ọ́mọ̀ tán pepo pump price ₦200, wọ́n fi ń tan àwọn èèyàn ni o. Nídìí èyí, gbogbo atótónu tán sọ rèé o. Àwọn èèyàn wá ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn expert tí sọ̀sọ́kúsọ wípé ẹ mọ̀jọ̀ kan tepo 1,500, ṣùgbọ́n eléyìí ó tún jẹ́ kí àwọn èèyàn ríran sí. Wọ́n ní àfihàn ríran ọ̀sán o, bàlùbàlù ń tàfihàn. Wọ́n ti sọ gbogbo àwọn Nàìjíríà di àfihàn tán ìríran ọ̀sán, ṣùgbọ́n àwọn kan, àwọn ìwọ̀nba péréte kan kù tó yẹ pé wọ́n decide láti mọ́ fọ́jú nínú Nàìjíríà, torí bá a sọ lè ní dọ̀la, ọ̀pọ̀lọpọ̀ ní gbà nínú ìyà tí ń jẹ wọ́n náà, wọ́n ti mọ́ tó mọ́ gbè sí gọ́ọ̀mẹ̀ntì lẹ́yìn. Ibẹ̀ náà ti wá mọ̀ wípé rẹ́rẹ́ ń run nínú NNPC. Ó yẹ kán yẹwọ́ NNPC wò wípé kí ló dé tẹ̀ ń fìyà jẹ àwọn ẹni wọ́n ń képo lọ síta. Ìjọba sì ti gbìyànjú láti reduce iye epo tó ń kó lọ sí àwọn agbègbè tó súnmọ́ ẹnubodè yìí. Bóun náà tún ṣe ń rí epo jí lọ? Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ tí ààrẹ Tinubu kọ́kọ́ sọ nígbà tán wọlé nù wípé àwọn ìṣe fara kérésì mọ́ gbogbo agbègbè, gbogbo àwọn ìlú kéréje kéréje tó súnmọ́ bọ́dà, tí ó sì jẹ́ pé ó ti bọ́ọ̀dì sí àwọn ìlú mi, àwọn kan bọ́ọ̀dì sí Niger, àwọn kan di bọ́ọ̀dì sí Cameroon, pé kí ló wá dé tó yẹ pé epo wa lẹ̀ ń lò tó ń fìgò rọ epo tí ìṣepo kerosene? Kerosene náà máa ń fìgò rọ Nàìjíríà, àbúrọ̀ náà ń fi pẹtiró sí mẹ́ orí mọ́ sáàmọ́ kó wa yọ. Ó dá wá nǹkan ṣe sí o, torí ẹ wọ́n fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà ládùúgbò yìí tẹ̀ ń ta epo yìí, ẹ tún jẹ́ owó wọn, ẹ jọ ẹ mọ́ jẹ́ owó wọn mọ́. Bí Dangote náà bá sì ti lépo, àjẹkẹ́ ẹ̀mọ́ ìyẹn tó bá ti rí epo rọ̀bì gbà ní ọwọ́ NNPC Nàìjíríà. Ó dẹ̀ já kó mẹ́ ẹja mẹ́nu létí Yorùbá Nation, níbi tí àwọn ẹgbẹ́ Yorùbá Nation kan tí wọ́n ti bu ẹnu àbùkù lu àwọn ẹgbẹ́ kan náà nílẹ̀ Yorùbá tán pera wọn ní YC, ìyẹn Yorùbá Council of Elders. Wọ́n ní ọ̀tá ìran Yorùbá ní gbogbo yín o, ẹ̀yin tẹ́ ń pè fún restructuring ní Nàìjíríà. Àwọn wo ló sọ bẹ́ẹ̀ o? Ẹgbẹ́ ọ̀dọ́ Yorùbá Nation nílẹ̀ lóko àti lókè òkun tí wọ́n ń jẹ́ Yorùbá Nation Youth lágbàpọ̀ olórí ẹgbẹ́ náà tí í ṣe Prophet Ayọ̀délé Ológunlolúwa àti Comrade Oyègúnlẹ̀ Olúwamáyọ̀wá Ọmọtóyèlé.
Ní wọ́n ti bu ẹnu àbùkù lu àwọn kan tí wọ́n pe ara wọn ní ìgbìmọ̀ àgbààgbà ilẹ̀ Yorùbá. Wọ́n ní bọ́n bá gbìmọ̀ pọ̀, ìmọ̀ wọn ò ní dúró, kò ní í ṣẹ́ o. Wọ́n ní ta mọ̀kòló Yorùbá Council of Elders lọ́yọ̀ọ́ bí wọ́n ṣe ń tako òmìnira ìran Yorùbá. Wọ́n sì jẹ́ pé restructuring làwọn ń béèrè fún. Kí ló wá dé tẹ́ ń béèrè fún restructuring, tẹ́ wá ń ta àbùkù lu Yorùbá Nation tó ń wá òmìnira? Pé ìkan òdì kan lọ́wọ́ ńlá ọjọ́ táwọn ti ń ṣe òmìnira tàwọn, ṣé àwọn bẹnu àbùkù lù yín ni? Pé láìpẹ́ gan ni olórí àwọn ìyẹn Professor Banji Akintoye tí wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Dr. Abati lórí Arise TV, nígbà tán bí wọ́n lọ́rọ̀ restructuring, wọ́n ní wọ́n mẹ́nubà, wọ́n kàn sọ wípé káwọn restructuring kan mọ́ ṣe restructure wọn, àwọn ò ní kan mọ́ ṣe, ṣùgbọ́n kókó orí ẹ̀ gangan táwọn gbójúlé, táwọn gbọ́kànlé, ó ní òmìnira Yorùbá táwọn pè ní Yorùbá Nation, pé kí ló wá dé tí wọ́n máa máa tẹnu àbùkù lu àwọn. Bẹ́ẹ̀ ni Prophet Ológunlolúwa nínú èsì ọ̀rọ̀ tí wọ́n fi dá ẹgbẹ́ YCE, ìyẹn Yorùbá Council of Elders. Èmi ò tiẹ̀ gbọ́ wọn rí, mo sì ń gbọ́n náà ni gbóná ti elders ibùdó gbóná ti kóra jọ pọ̀. Eléyìí ni wọ́n fi dá wọn lóhùn. Wọ́n ní ọ̀tá ìran Yorùbá ní YCE àti pé alábọ̀dé ni wọ́n o. Wọ́n ti jẹ ayé wọn tán, wọ́n wá fẹ́ jẹ ayé àwọn ọmọ wọn mọ́. Wọ́n ní alátẹnujẹ, alájẹbánu, aláyébàjẹ́, aláìlójútì ní ẹgbẹ́ tó pe ara rẹ̀ ní ẹgbẹ́ ìgbìmọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n tún tẹnu mọ́ wípé àwọn ò ní nǹkan méjì táwọn ń béèrè fún táwọn ò tó ju òmìnira Yorùbá Nation lọ, wípé kí àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi kí wọ́n má ṣe fòyà, kán má fọ́, kí wọ́n má bẹ̀rù lẹ́yìn Yorùbá Nation. Wọ́n ní Yorùbá Nation náà ni wọ́n ní, torí pé lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Èdùmàrè, Ọlọ́run náà ni o, Èdùmàrè ló tẹ̀lé Èdùmàrè. Wọ́n tún tẹnu mọ́ pé aláìmọ̀kànmọ̀kàn ní àwọn àdàgbàmọ́dánú náà, wípé wọn ò mọ tí wọ́n ń ṣe ni pé èèyàn dàgbà kò túmọ̀ sí pé kéèyàn gbọ́n, wípé ẹ ń bá bá àgọ̀ dàgbà wípé yóò gọ̀ náà ni ń gbò bá wọn funfun lórí ọ̀gá o, pé gbogbo àgbà kan ní mọ̀ gbọ́n nítumọ̀ ń tán sọ fún àwọn. Wọ́n wá tún tẹnu mọ́, wọn ní ẹnikẹ́ni, èèyàn kéèyàn tàbí inú obìnrin tàbí tí wọ́n fi sí abẹ́gbẹ̀bí rẹ̀ tó bá ń ṣiṣẹ́ lòdì sí òmìnira àwọn Yorùbá. Wọ́n wá ní kì í sanwó san, kì í wọ̀ fọwọ́ ọmọ rí bákan ìrídìí jókòó àbátálágẹmọ́ wá dálé. Wọ́n sá sọ gbogbo ẹ̀ lọ, wọ́n wá fi lé wọ́n fọba lé, wọ́n sọ wípé alálẹ̀ ló máa pa gbogbo wọn. Wọ́n ní lùkúlùkù ló máa yọjú rin ọjẹ́ o, bí èdè Ìjẹ̀ṣà àwọn náà sọ bẹ́ẹ̀. Ah, ó dá gbogbo eléyìí tẹ̀ wíyàn àrò àárọ̀ mọ́ ó tiẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, àṣẹ́gun kò yí padà, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Jésù Olúwa wa. Àmì ẹja kó mẹ́rùn ó dáa. Ẹja wá bọ́ sórí ìròyìn míì níbi tí a ti ń gbọ́ wípé lórí ọ̀rọ̀ ti bàbá wa mọ̀kílùmọ̀ wọ̀kílùmọ̀ ní ilẹ̀ Ẹ̀gbá nílé lóko lẹ́yìn òdì, gbogbo ọmọ Nàìjíríà ló ń kíra fún wọn, kì í yẹ ìyànjú báyìí náà lọ. Ta ni mò ń perí? Wọn ní bàbá perí akọni àfidàlálẹ̀ gáárgá. Ó sì jẹ́ pé àwọn ọmọ Ìgbò ń bú wọn, ṣùgbọ́n tẹnitẹni èkìsà ń ta tán, àwọn ò ní fọwọ́ sí júwèlé bàbá wa kò yẹ lẹ́yìn bàbá wa Professor ọ̀jọ̀gbọ́n Ṣóyínká tí wọ́n ní wọ́n ṣe àjọ̀dún 90 ọdún ọjọ́ ìbí wọn lókè pẹ̀ lánàá òde yìí, tí gbogbo àwọn gbajúgbajà gbajúmọ̀ ìlú mọ̀ọ́ká tí wọ́n sì kóra wọn jọpọ̀ síbẹ̀. Èrò pọ̀ ńbẹ̀ lánàá, àwọn ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ pọ̀ jù. Ọ̀jọ̀gbọ́n kan ń pa ọ̀jọ̀gbọ́n jẹ́ ni. Ẹ mọ̀ wípé ọ̀jọ̀gbọ́n bàbá wa náà wọ́n tún gba oyè Nobel Laureate. Ẹ̀hẹ́, àwọn bàbá wa nù. Bẹ́ẹ̀ náà ni ààrẹ Tinubu ni wọ́n tún kan sára sí bàbá wa o. Wọ́n kí wọn sílé, wọ́n kí wọn ní ti ọdún ọjọ́ ìbí wọn. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi oyè dá wọn lọ́lá. Irú oyè wo wá ni wọ́n pè? Wọ́n fi orúkọ wọn pè National Theatre Ìgànmù. Wọn ní ẹ mọ̀ pé National Theatre mọ́ o, wọ́n ló ti di Wọlé Ṣóyínká Theatre. Wọ́n ní kì í ṣe National Theatre mọ́. Wọ́n wí pé orúkọ bàbá Wọlé Ṣóyínká ní kẹ́ ẹ mọ́ fi pè wọ́n. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí àwọn èèyàn délé tán wo patí wọn táwọn tán ráàyè lọ, ẹ sì mọ̀ pé bàbá ń sá, bàbá gan ò fẹ́ kán celebrate ọjọ́ ìbí fáwọn, nítorí wípé ìkan nínú àwọn ọmọ wọn, ọmọ wọn náà la lè pé òun náà sọ, wọ́n ní ọmọ bàbá ni wọ́n lè pe òun. Wọ́n ti gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n sọ wípé àwọn súnmọ́ bàbá bíi san ọrùn, pé àwọn mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn èèyàn ò lè sọ ń pa bàbá, pàápàá jùlọ nígbà tí bàbá rè ṣe àtìpó, nígbà tí ogun lé ń dé, tí ogun lé bàbá kúrò ní Nàìjíríà, tí àwọn iléeṣẹ́ ológun tó ń wá bàbá wọn, Àbáṣà, àwọn Babangida nǹkan kan, wọ́n ní tí bàbá rè ṣàtìpó níta, wọ́n nígbà náà ni wọ́n rè sọjọ́n ẹ̀tàn rè sọjọ́n refugee. Wọ́n nígbà náà ni àwọn ọmọ bàbá dáadáa wípé Ọ̀pọ̀ ìgbà làwọn ti fi ọ̀rọ̀ ọjọ́ bíi lọ́wọ́n pé bàbá ẹjẹ́ àsọjọ́ bí fún yín, ìpínlẹ̀ Ògùn ló fẹ́ ṣe. Wọ́n ní bàbá ní rárá, bàbá mọ̀ sá lọ ní nínú kọ́rè mọ́ pẹyẹ tàbí kọ́rè mọ́ pẹ̀tù lóko, wọ́n mọ̀ sí sí ọdẹ wọgbó ni, wọ́n rìn jìnnà sí àwọn èèyàn. Wọ́n níbẹ̀ bá ríbi tó kọ́lé sí náà pé inú gbówó gbójú. Bàbá like nature, wọ́n like àwọn ewébẹ̀, àwọn ewéko, wọ́n like kán súnmọ́ nature, kán gbóòórùn flower dáadáa. Wọ́n ní ìdí tí bàbá ò ṣe wá fẹ́ gbà káwọn ṣe ọjọ́ ìbí fáwọn, ṣùgbọ́n eléyìí wọ́n láwọn yọ sí ni àwọn pa ní dandan làwọn ṣe rí pé bàbá 90 ọdún àá kì í ẹ̀ kéré nú ayé. Ẹjẹ́ àṣẹ fún yín kí ìlú mọ̀, kí gbogbo ìlú mì tìtìtìtì. Ìdí tó ṣe ṣeré ara tó wá mú ìlú mì tìtì náà ní àwọn ẹgbẹ́ kan tán kóra wọn jọ. Àwọn èèyàn wá ní àwọn wọlé ẹgbẹ́ ìmọ̀lábòsí lẹ́ ń ṣe bó lẹ́ ṣe ní expect irú ẹgbẹ́ ìbẹ̀ ẹ̀ ń pè wọ́n lẹ́gbẹ́ òkùnkùn. Wọ́n ní wọ́n pè wọ́n lẹ́gbẹ́ òkùnkùn nígbà táwọn dálẹ̀. Wọ́n ní fún àlàáfíà àti jàǹgbara ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ Nàìjíríà làwọn ṣe dálẹ̀ láti gbára wọn kúrò lọ́wọ́ amúnilẹ́rúsìn náà ṣe dẹ́gbẹ̀ ńlẹ̀ ńgbà náà. Wọ́n ní ìsìn làwọn ọmọ ìbàjẹ́ tó bẹ̀rẹ̀ sí toríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní yọ. Wọ́n ní bùkà wọ́n wà ń bẹ̀ táwọn náà ṣe orò, wọ́n sọ̀rọ̀ lé fún bàbá o. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ ṣe bòlù tí ò ní rùn, àwọn èèyàn ti hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́, kọ́lọ̀ ń ṣàánú wa. Ara tán fi tẹnu àbùkù lu bàbá wa Wọlé Ṣóyínká nìyẹn. Ṣùgbọ́n àwa ò ní gbà kan bá bàbá lórúkọ jẹ́, intention gidi bàbá ní. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ fògànà dọ́dọ̀ àwọn ọmọ Ìgbò, ọ̀dọ̀ area father lùkọ́ dé, ìyẹn Charlie Boy ló ti tẹnu àbùkù lu bàbá, pàápàá jùlọ lórí bí ó ṣe gbà kí wọ́n fi orúkọ òun pe National Theatre. Ó ní alátẹnujẹ ni bàbá, ó ní abájọ tí bàbá ṣe ń ṣe bí ọmọ ọ̀dọ̀ sọ́dọ̀ Tinubu pé ṣé ní tí bàbá ń wá ní kí ló kan bàbá, ṣé bàbá ló kọ̀wé pé kan forúkọ òun sí National Theatre ní wọ́n bá sì jọmọ Ìgbò kan náà forúkọ ẹ̀ síbẹ̀ ẹ̀ ní sọ̀rọ̀. Dẹ́dẹ́ mìràwọ̀ o, area father Charlie Boy, dẹ́dẹ́ mìràwọ̀ náà sì ti dàgbà, ọ̀n sọ ọmọ kékeré mọ́. Ẹ̀yà kúrò lórí ibẹ̀ ń jàre. Àgbà ìṣòro bí èwe, àgbà ìṣòro bí èwe la gbọ́. Èwo tó ń ṣe bí wọ́n pè ọ́n Charlie Boy, ọmọ bó ti dàgbà ṣá, Charlie man, Charlie old man ni ọ́ o. Ó dá ajá pọ́ńbẹ̀ wọn, ẹja mẹ́nu létí ọ̀rọ̀ Sudan tí wọ́n ti fún àwọn ọmọ wa, gbogbo àwọn àlejò tí ẹni kì í sọmọ Nàìjíríà nìkan, wọ́n ti fún wọn ní eviction, wọ́n ní ẹ kúrò nílùú wa o, ọ̀sẹ̀ 12 fún yín. Kí ló fà á? Àti ẹ̀ kọ́kọ́ dúpẹ́ náà wípé ìjọba Nàìjíríà gbégbèsè o, wọ́n ti tètè gbégbèsè, wọ́n ti ń kó àwọn ọmọ wálé. Ní ànígbà kẹpa àwọn ọmọ wa, wọ́n ti kó àwọn Nàìjíríà, wọ́n ti gbé plane lọ ọbẹ̀, wọ́n ti rè kó wọn wípé ẹn tó bá fẹ́ wálé, wọ́n ti kìlọ̀ fún yín o. Kí sì nìdí tí ìjọba Sudan tó ṣe ń lé àwọn èèyàn? Ogun lọ ń bẹ̀. Wọ́n ní àwọn gbìyànjú àti dojúkọ ẹgbẹ́ militant kan, àwọn militia náà máa ń pè wọ́n, bí àwọn agbésùmọ̀mí ti bí àwọn Boko Haram. Wọ́n ní àwọn sáà ń rí wípé àwọn ṣe ń ju ọ̀bẹ sókè ń gbagba ibi pẹlẹbẹ ní fi ń lélẹ̀, àwọn ará bíi wọ́n ń káwọ́ àwọn kò. Àwọn wá wò pé kí ló ṣẹlẹ̀, làwọn bá gbọ́ intelligence, wọ́n ní àwọn àtọ̀húnrìnwá, àwọn àlejò ni wọ́n ń lò fún bíi machinery tó ń kọ́ wọn bọ́n ṣe ń jagun. Àwọn bá ní ó dáa o, á palẹ̀ ogun mọ́. Ló bá ní gbogbo àwọn àtọ̀húnrìnwá, gbogbo àwọn àlejò, ìbáà ṣe Nàìjíríà, ìbáà ṣe Ghana, gbogbo yẹn kọ́kọ́ kó ń lu wa ná, kọ́rọ̀ ìmọ̀ bá kàn yín, bẹ́ẹ̀ bá kó ń lu wa, á torí yín bẹ̀rẹ̀ o, á forí yín fágbọ́n o. Ìdí nìyí tí ìjọba Nàìjíríà ṣe ya tara ṣàṣà pápápá tán rè kó àwọn ọmọ Nàìjíríà. Ìwọ tó bá sì wà ń bẹ̀ tó rò pé bóyá wọ́n ń parọ́ ní, tètè kó ń bẹ́ o, àti jẹ rẹ àti mú rẹ kò ní lè mọ́ o. N tó jẹ ló wá lọ ọbẹ̀ mọ́rẹ̀ join machinery rè mọ́ ja ẹni tí ò já gbogbo bá ń wọ̀ ọjà wá join ẹgbẹ́ ológun bí o. Ó sì da bàbá wa lágbájá, olórí ẹgbẹ́ ológun Nàìjíríà, wọ́n pè ń jọ sí wípé ọmọ Nàìjíríà tó bá fẹ́ join ẹgbẹ́ ológun kan mọ́ bọ̀ wá lé mọ́rẹ̀ mọ́ sí machinery kankan, wá àwọn tí ó bá wa dojúkọ Boko Haram. Ó dá àwọn ẹja kó ń bẹ̀ ń wo. Adúpẹ́ lọ́wọ́ ìjọba fún gbèsè tán gbé. Eléyìí táwa mọ́ mẹ́nu bá báyìí, ó ní ti ọ̀rọ̀ GMO, níbi tá a ti gbọ́ wípé ẹnu kun ọmọ Amẹ́ríkà, gbogbo yín náà lẹ́mọ orúkọ rẹ̀, kò yẹ lẹ́yìn ibi géètì, wọ́n lòun ló wà nídìí ọ̀rọ̀ yìí, òun ló sponsor ẹ̀ tó ń pariwo tó kọ́ àwọn èèyàn dáta kánrè mọ́ sọ pé GMO dáa. Bẹ́ẹ̀ náà ní GMO dá o, àwa náà sì ti sọ púpọ̀ lọ́rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n lòun ló wà nídìí wípé kí wọ́n dín àwọn èèyàn, iye àwọn èèyàn tó wà lórílẹ̀ ayé, wọ́n ní ó fẹ́ kí wọ́n dín wọn kù. Kí lè ròǹgbà rẹ̀? Wọ́n ní sójọ́ lọ́hùn ni, wọ́n ní sọ́lọ́hùn ni, sọ́lọ́hùn ló ránṣẹ́.
Pé Ọlọ́run tó dá gbogbo èèyàn gan kò ní kán dín àwọn èèyàn kù, pé kó stop ṣe bẹ́ẹ̀ o, pé kó má bàa kàn dínú yọ̀, pé ó ti ń ṣe, ó ti ń mú jẹ láwọn ìlú mi, pé ti Nàìjíríà ni ó fi ṣe àṣekágbá iṣẹ́ burúkú, iṣẹ́ láabi tí ń tan ìròyìn rẹ̀ kiri, pé kò rówó ṣe nǹkan míì mọ́, ó wá ń rówó, ó wá ń fowó rẹ̀ ìfi ń da ìlú rú kiri, pé àwọn sì rántí tó ṣe ní ọ̀rọ̀ COVID bó ṣe púpọ̀ ń bẹ̀, pé òye ẹ̀ sì ń kọ́ wa lójú. Ó tún wá fẹ́ kó GMO wá. Wọ́n ní ànígbà o, wọ́n ní n tó dájú ni wípé GMO yẹn wọ́n ní kì wọ́n ní àyídáyídá ni. Wọ́n ní nídìí èyí wọ́n láwọn ò ní gbà. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn tí ó mọyún ìgbénú karahun ní orí ọ̀rọ̀ GMO yìí. Èbó ló fi sọ o, ṣùgbọ́n ó sọ̀rọ̀ tó pọ̀. Ẹjá sáré lọ ilé agbára, ẹ bá ń tẹ̀ sí ilé agbára ká sáré gbọ́ lórí ọ̀rọ̀ GMO.
Our own plant, our own organic seed. Our organic seed, if you want to invest in our agriculture, go and buy our organic seeds, buy land and plant. It's a business venture. You can start a business of agriculture in Nigeria, no problem. As a matter of fact, me and my billionaire friends, we are going to be buying several lands, and we are going to be occupying a lot of states to plant our natural seed, the natural seed that God gave to us, not the one that they put to the lab to go and tamper with. If I personally see any store selling a GM, I am surprised to see. This is my first time of seeing this in my life. If I go to any store and see this, I will personally will take it and I will march it to the ground. Let them arrest me and take me to jail. I'm ready to go to jail for this. I have made my research. This is not by somebody telling me or I'm hearing it from here or propaganda or conspiracy theory. This is not from conspiracy theory. Take my word and share it to the. Please send it if possible. Have Bill Gates to the video. I am going to be posting it and will make sure that this video gets to him direct. Bill Gates, please leave Africa alone. No, leave Nigeria alone. Because we are tired. We have seen a lot of atrocities you have committed around the world. Go to India today. They've embraced the GMO food. Go and check what is happening. People are day by day. Some African countries too. If you know that your name is Bill Gates, go to Russia and go and advertise GMO food. I am sure that you will not come back. So why are you interested in our own plan, our own? We are not joking here. People are too relaxed. This is a matter of security. It's our country. People are of this. There is no time to speak plenty English. Let the conversation start now. The conversation needs to start now.
Òun náà lẹ ti gbọ́ yẹn o, kì í sì ṣe ọ̀rọ̀ GMO nìkan ló ń jà rìnrìn yìí o lórí ìjọba Nàìjíríà. Ọ̀rọ̀ Samoa àbí Samoa òun náà wà ń bẹ̀ o. Eléyìí tán sọ wípé wọ́n ṣẹ̀ tọwọ́ bọ̀wé kan pẹ̀lú ìjọba Europe, tán sọ wípé wọ́n ti dọ́gbọ́n fi àwọn nǹkan kan sínú ẹ̀ pé kí ọkùnrin àtọkùnrin máa fẹ́ra wọn, wọ́n sì ń jà lórí ìyẹn náà. Kí ló dé tí ìjọba Nàìjíríà máa ń finá sórí òrùlé sùn báyìí? Àwọn ọmọ Nàìjíríà làwọn ò fẹ́ nǹkan ẹ̀ sì gbà, ṣé dandan ni? Kí ló mú wọn tán sí organic? Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èso wa tọ́lọ̀ fún wa, tọ́lọ̀ mọ̀ọ́mọ̀ fún wa, kí ló ṣe tán? Kí ló dé tán ṣe àyídáyídá rẹ̀ tẹ́yìn náà sì wà ń wò wọ́n ran? Kí ló dé ẹ̀ tí ṣe ń tó ẹ̀ tí ìṣẹ̀tọ́ lórí èso gidi, ẹ fẹ́ mọ̀ ṣẹ̀tọ́ lórí èso tí ò da? Kí ló dé tẹ́ ẹ̀ pé àwọn sáyẹ́ǹsì yín, àwọn sáyẹ́ǹtísì yín? Kí ló dé tẹ́ ẹ̀ pé àwọn onímọ̀ ẹ̀rọ yín kàn náà dá tiwọn lẹ̀ tó jẹ́ pé tòkèrè lẹ fẹ́ dálẹ̀? Sọ wọ́n fẹ̀yìn ṣẹrú òwú àwọn èbó ni, sọ fún ìṣẹ́rú aláwọ̀ funfun ni. Wọ́n bá ní GMO kan wà ń bẹ̀, ẹni kan fàṣírí ẹ̀hàn yìí. Wọ́n bá fàṣírí ẹ̀hàn yìí, ẹ̀yin náà wá ṣe ti yín lé, kẹ́ ẹ fọwọ́ ara yín ṣe. Ìṣẹ̀lẹ̀ ìtàn sí fún ìtàn mọ́ tàkiri gbogbo bí COVID ṣe wá, gbogbo wàhálà rẹ̀ ó wà nílẹ̀ báyìí. Àṣírí ṣẹ̀ wà ń tú lẹ́yìn COVID wípé wọ́n mọ̀ wọ́n wípé USA gan mọ̀ sí laboratory Wuhan àbí níbo ní China. Bí kìnìyàn ṣe tú síta náà mọ̀ sí ẹsẹ̀ wa ń bẹ àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ní UK lọ́jọ́ sí, wọ́n sì ń san owó fáwọn èèyàn, owó gbàmọ́bínú táwọn tán ti mọ̀ọ́mọ̀ kó HIV fún ní bí 20 ọdún sẹ́yìn, tán ṣẹ̀ wá ń jẹ́wọ́ rẹ̀. Ìkà làwọn arábí o, ìkà yóò ti léètì tán nígbà tó bá máa jẹ́wọ́ ẹ̀. Ẹ̀yin ní kẹ́ ẹ sọ́ra yín o, ẹ̀yin tẹ́ ń jẹ́jẹ́kújẹ kiri o. Wá wù ọ́ kó mọ́ bá wọn pariwo ń tọ́ ọmọ kó mọ́ ní ó dáa GMO dá. Ibi tó bá ti wá dá ọ ṣàlàyé bẹ̀. Ibi tó ti rèé ṣe àyẹ̀wò ti ẹnu laboratory tó ti ṣe, ọ ṣàlàyé. Wọ́n parọ́ fún yín, ó tún wá dá àwọn èèyàn síta kan mọ́ parọ́. NAFDAC ní kò dá, àwọn olóṣì kan náà tán pera wọn ní bá òkè ní àwọn náà jáde, wọ́n ló dá.
Inú sì ń bí mi lórí ọ̀rọ̀ GM yìí. Wọ́n mọ̀ jẹ́ GM tí ẹ ọmọ ń bá yàgbẹ́ GM o. Ó dá o, ẹja mú ìròyìn mi pọ̀, ìròyìn táwọn mẹ́nu lé báyìí. Ó ní ti ẹni tí ọwọ́ ọlọ́pàá tẹ̀ o, apanimọ́yọ̀dà olókìkí òru. Wọ́n ní gbogbo ibi la ti ń dáná alẹ́ ta Amẹ́ríkà lárí, ti Nàìjíríà náà wà ń bẹ̀. Ṣùgbọ́n ṣe ní láàánú wípé àwọn olóṣèlú náà ń ṣe agbátẹrù fún àwọn apààyàn yìí o. Wọ́n ní ọmọ ẹgbẹ́ PDP kan tó jẹ́ honourable ọmọlẹ́gbìmọ̀ aṣòfin, bóyá ti state ni bóyá ti federal ni àmọ́. Wọ́n ní orúkọ rẹ̀ ń jẹ́ Sanya Omirin. Wọ́n ní òun ní ọ̀gbẹ́ni tí ọwọ́ báyìí torúkọ tiẹ̀ ń jẹ́ Bọ̀dé Ìtàpá, lára àwọn ọmọ ẹgbẹ́ confraternity nǹkan kan ni àwọn wà dárúkọ èèyàn kankan bí. Wọ́n ní òun lọ́wọ́ ti tẹ̀ tó sì ti jẹ́wọ́ wípé Sanya Omirin yìí ní máa ń gbéṣẹ́ fóun, bó tiẹ̀ jẹ́ pé kì í bóun sọ̀rọ̀ directly directly, wípé ó máa ń rán ara àwọn táwọn jọ wà nú ẹgbẹ́ òkùnkùn torúkọ rẹ̀ ń jẹ́ Solo Ìwàrà. Wọ́n lòun ló máa ń rán sáwọn. Wọ́n sì ní kì í ṣe wípé àwọn kan máa ń pààyàn nìkan, torí wọ́n ní wọ́n máa ń pààyàn iṣẹ́ tí wọ́n nù. Wọn mú sẹ́mi mọ́, wọn ìjalè, wọn ìdọ́kọ, obìnrin wà nú wọn, ọkùnrin wà nú wọn, wọ́n máa ń pààyàn tí wọ́n ní. Wọ́n jí ọmọ gbé náà, wọ́n ń ṣiṣẹ́ ajé ọmọ gbé. Wọ́n ní gbogbo ọmọ tó ń jí gbé ní agbègbè Iléṣà mọ́ Ifẹ̀, wọ́n ní àwọn náà ń ṣe. Ṣùgbọ́n pípa náà máa pọ́n àwọn yìí jíyàn gbé kan láwọn ó gba ransom. Gbogbo àwọn tó bá nídìí ẹ̀yà, bóyá ọmọ ìkànnà àwọn politicians sick, ó nídìí kíndìnrín, àwọn náà mọ bá ń ṣe gbé ẹ̀ǹtán lò kíndìnrín yẹn. Àwọn ọmọ àwọn èèyàn kan nìyẹn o, wọ́n máa dájú, kádìyẹ máa jẹ fún ara wọn, káwọn èèyàn sì dájú. Ah, ó dà bọ́ alájèrè sí ọwọ́ wa. Ó dájá pọ́ mẹ́wọ̀n o, káwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn déédéé kan jọ o, kán mọ̀ tún rìlíìsì wọn sígboro ayé o, kán mọ̀ sọ pé àwọn kan lẹ́nu lọ́rọ̀ o. Wọ́n ti dárúkọ ẹni tán dárúkọ ẹ̀yẹ mú o, èèyàn kan ju òfin lọ. Ẹ fi èèyàn pààrọ̀ rẹ̀, kò jù bá ń lọ. Òun náà ti pa àwọn èèyàn gidigidi sẹ́yìn, ẹ fi èèyàn pààrọ̀ rẹ̀. Ó dá o, eléyìí táwọn mẹ́nu bábà yìí, ó ní ti NDLEA, níbi tí wọ́n ti sọ wípé wọ́n ti ká àwọn kan tán kó oògùn olóró sínú bàtà tán sì ń gbé lọ Europe. Wọ́n wá ń ṣe ìkìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà pé ẹ jẹ́ ṣọ́ra yín, ìwọ tán fi nǹkan rán níṣẹ́ tó wálé tán ní òbí wọn gbẹrù lọ ìlú èbó, tàbí ìwọ tó fẹ́ fi nǹkan ránṣẹ́ tó mọrú iléeṣẹ́ tí ń bọ́ gbé nǹkan ránṣẹ́, tó sì jẹ́ orúkọ rẹ̀, àlẹ̀mọ́ orúkọ rẹ̀ ló wà lórí pákéjì, tán wá rè di nǹkan míì sí, tán rè di oògùn olóró sí, pé ìwọ ló forí kó o, kó yá sọ́ra rẹ o, ó pè rẹ kó yá mọ́ lo àwọn tán wọ́n fi nǹkan ránṣẹ́ gidi tán wà rẹ́gísítà, mọ́rè mọ́ lo àwọn agbèrò. Agbèrò sì pọ̀ lóòótọ́ tán gba nǹkan lọ́wọ́ rẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́n tí ẹ̀ fi nǹkan sí gan tó gbé ránṣẹ́, ó lè mọ́ pè dọ́hùn, ó lè mọ́ pè dọ́hùn, pé kó sọ́ra rẹ̀ ò pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń wálé tó ti pẹ́kẹ́ ti wálé àti wọ́n tó ti ń mọ́ wálé lójoojúmọ́, mọ́ gba nǹkan kan, kò sí má ṣe lè pákéjì ẹ̀ tó wọ́n náà ń fi inú magi, wọ́n ń fi sínú gálà, kò sí tán lè fi sí. Wọ́n ní kó sọ́ra rẹ̀. Àti rí àwọn magi tán ní ẹjọ́ ẹ bá ń gba magi fáwọn ọmọ mi nígbà tó mọ́ tú magi, àsán kún magi ní brand ni, ó rò pé bóyá magi náà ni, àṣé kóòkì ló wà ń bẹ̀. Wọ́n ní bó ṣe ń gbèrè wọn lọ́wọ́ ti tẹ̀ wọ́n o. Wọ́n ní kì í sì sáwọn nìkan lọ́wọ́ tẹ̀. Wọ́n ní ọwọ́ ti tẹ̀ wọ́n, a sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ NDLEA, wọ́n ń ṣe gudugudu méje yáyá mẹ́fà. Bẹ́ẹ̀ náà ni a rí níbi tí wọ́n ti ń kó àwọn ọmọ ládùúgbò, láwọn ọmọ, àwọn ọmọ ìlú, àwọn ọmọ nínú ìlú tí ìṣe páwọn yẹn ń gbé wọ́n transport ẹ̀ jáde, táwọn tó tún ń lò wọ́n transport ẹ̀ nù Nàìjíríà náà, wọ́n transport ẹ̀ fún wọn. Ọlọ́run ṣàánú àwọn olówó òjijì, wọ́n ti bà ayé jẹ́ Nàìjíríà, wọ́n bọjọ́ ọ̀la jẹ́. Ó dá o, ẹjẹ́ amẹ́nu kúrò ń bẹ́ wọn o. Ẹ̀jẹ̀ báyìí ẹjẹ́ tara ṣàṣà délé Haúsá o, níbi tí a ti gbọ́ wípé ẹgbẹ́ ilẹ̀ Haúsá kan torúkọ wọn ń jẹ́ Hausawa Santa náà ni Santa Development Association ni wọ́n ti ké gbàjarè fún àwọn ọmọ wọn tó jẹ́ ojúlówó Haúsá, torí àwọn náà tí wọ́n ti ń yànnà náà báyìí, wọ́n ti ń yàn báyìí. Wọ́n ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá. Wọ́n ní ọ̀tọ̀ láwùsá, ọ̀tọ̀ Fúlàní. Wọ́n ní ìwọ́de tí wọ́n ń pariwo pé wọ́n fẹ́ ṣe lòdì sí ààrẹ Tinubu, wọ́n ní kí àwọn ọmọ wọn kankan, wọ́n ní kán má darapọ̀. Wọ́n láwọn Fúlàní ló ń lé fùrù tètè tó ń sọ wípé àwọn fẹ́ ṣèwọ́de lòdì sí Tinubu. Wọ́n ní àwọn náà ní Tinubu sì gbé sórí tó ń ṣe mẹ́sàn-án mẹ́wàá fún wọn. Wọ́n ní àwọn Haúsá ò fọwọ́ sí o, wọ́n láwọn ò ṣèwọ́de lòdì sí ààrẹ Tinubu ń tà wọ́n o. Wọ́n ní kí àwọn ọmọ àwọn kankan tó bá mọ̀ pé ojúlówó ọmọ Haúsá lòun tí ì ṣe Fúlàní, wọ́n ní kó dára rẹ̀ yà sọ́tọ̀. Ó wọ́n rè ṣe ìrìbọmi burú pẹ̀lú àwọn ọmọ Fúlàní o.
Tọ́mọ̀ sọ wípé àwọn ń ṣe ìwọ́de lòdì sí ààrẹ Tinubu. Wọ́n láwọn ò ṣe ìwọ́de lòdì sí ààrẹ Tinubu. Wọ́n ní tí ààrẹ Tinubu ń ṣe ó bá wọn lára mu, ó bá wọn lẹ́jẹ̀ mu o, àwọn fọwọ́ sí, àwọn sì fẹ́ gba ààrẹ Tinubu láàyè kó lo ọdún 4 rẹ̀ tán, pé ó bá sì tún padà wá tó bá béèrè ọdún 4 míì lọ́wọ́ àwọn, wọ́n ní àwọn ó kọ̀nsídà rẹ̀ báwọn ó bá dìbò fún. Ṣùgbọ́n wọ́n ní nísìn wọ́n ní ààrẹ Tinubu ló sì wà ń bẹ̀ nítorí nígbà tí Buhari ṣe tiẹ̀, wọ́n ní wọ́n ṣèwọ́de lòdì sí Buhari, ó sì wá jẹ́ ẹ̀sìn wọ́n fẹ́ ṣèwọ́de lòdì sí ààrẹ. Wọ́n sì ní gbogbo tí ààrẹ ń dojúkọ nísìn, wọ́n ní ọwọ́ Buhari, ọwọ́ ìyè kan wọn ló ti wá. Wọ́n ní Buhari ṣe púpọ̀ nínú ẹ̀. Wọ́n ní wọ́n kó dẹ̀ǹdẹ̀ owó jẹ lábẹ́ Buhari. Wọ́n ní nínú ìwé ìtàn wọn lábẹ́ Buhari náà ti bà Nàìjíríà jẹ́ jù. Kódà wọ́n wá ní wọ́n á fẹ́ mọ́ gbémú sí Tinubu pé tó bá ti jẹ́ lórí ìyẹn ni wọ́n ní kán rè bá Buhari ní Katsina, kán rè bá níbi tó ti ń sin àwọn màálù rẹ̀, wípé bí lóòótọ́ kì í ṣe ààrẹ mọ́, ṣùgbọ́n wọ́n lè ṣe ẹ̀hónú dọ́dọ̀ rẹ̀, kán lè sọ fún bó ṣe bá yé jẹ́ pé ìyá ẹ̀ làwọn èèyàn ń jẹ. Ní báyìí ìròyìn méjì náà ló kù tá a fi káde ètò ńlẹ̀ lónìí. Ilé tí ọmọbìnrin bábà yìí ó ní ti ọwọ́ ọlọ́pàá tí wọ́n ní ó ti tẹ àwọn afurasí ajínigbé tó ló pa bàbá ẹni ọdún 71 lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀ tán lọ́wọ́ rẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn iná sá ní Ògùn State, kí ló dé? Wọ́n ní wọ́n ti mú àwọn ọkùnrin méjì kan, Chukwuma Bartholomew àti Igwe Monday, tí wọ́n jẹ́ ajínigbé o. Wọ́n ní wọ́n pa bàbá ẹni ọdún 71, alàgbà Adékúnlé Ìfẹ́làjà, lẹ́yìn tí wọ́n jí gbé tán tí wọ́n sì tún gba owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí rẹ̀. Yàtọ̀ sí alàgbà Ìfẹ́làjà, iléeṣẹ́ ọlọ́pàá Ògùn sọ pé àwọn ajínigbé méjì yìí tún pa ọkùnrin kan tórúkọ tiẹ̀ ń jẹ́ Ògúnyẹmí Fẹ́mi, ẹni ọdún 34, 34 years, ní Ìjẹ̀bú Igbó. Alukoro ọlọ́pàá Ògùn SP Ọmọlọ́lá Òdùtọ́lá ṣàlàyé pé ọjọ́ 28 oṣù kẹfà ọdún 2024 yìí ni ọwọ́ bá àwọn ajínigbé ọ̀hún lẹ́yìn ìwádìí fínífíní. Kọ́wọ́ bá wọn kófin sì ṣe iṣẹ́ rẹ̀ ní o, kán mọ́ tú wọn lẹ̀, kán mọ́ jẹ́ kán lọ. Ẹ̀rí wọn, wọ́n rí rádaràda, wọ́n ìríjú báyìí náà lọ́wọ́ ìdá àwọn ìdùn wò. Ẹ jẹ́ á gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn níbi tí wọ́n ti ń jẹ́wọ́ ara wọn.
Aṣọ tí ọmọ mi Sunday Adékúnlé Ìfẹ́làjà, aṣọ tó wọ̀ ní ọjọ́ yẹn rèé.
Score.
The doctor, the family of the victims, so that the rest can just see back. Let's confirm.
Ojú ibi tí wọ́n sin àwọn tí wọ́n jí gbé yìí sí rèé o, tí àwọn ọlọ́pàá sì pa ní dandan fún wọn wípé kán mọ̀ wọn nìṣó ńbẹ̀, kán rè wù ojú orí wọn, àwọn fẹ́ rí wọn. Ní kété tán débẹ̀ ní sàn kan náà kán tiẹ̀ tó wú òkú wọn jáde ni àwọn tí ó jẹ́ ẹbí wọn ni wọ́n ti ní aṣọ tí ẹni tán jí gbé tán pa yìí tó wọ̀ lọ́jọ́ náà kò ń lélẹ́lẹ́. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu àwọn rádaràda yìí, àwọn apààyàn òṣìkà èèyàn.
If the work wey I dey do, the work no pay me, say make I leave am, say make we go rob. So after we go for the back of Abusi, that is my first time to go there. Where you carry the person go bush, where you begin to do the video, so as the person, the thing come enter my body. That is why I no follow come for this baba own. So yes, I regret that say I no even know say na the key person. I no go. Then tell me say I no go come again.
How much were you given when the person was killed?
So after the that for that the but that New Year, the second New Year. So and now this my friend, he can't call me. He say he can't call my house. He say, ah, they don't kidnap Baba. Baba. I shock. The thing shock me well well because me with the Baba don't dey well well. So I can't meet him. I can't meet in friend. I can't tell her say I won't go. They waiting they pay me say make I see Baba. And they pay me then bury am.
How much were you given?
So after that, after 1 week, now the They can't give me 150,000.
How much?
How much did you collect from the victim's family?
I don't even know. I don't know.
How many kidnaps have you done?
This one.
Just one.
Yes.
Yeah.
Yes.
Yes.
How did this happen? The kidnap. When did you join the kidnap?
Kidnap is one of my brother. He's living here before. And my job here is a fish pond. I'm doing fishery pond. So that my brother used to, I now located to Ebonyi State back. After some years, he came back like 2 years ago. Came back.
To make it short, what's your role in this kind of the kidnapping? What's your role?
My role is that I should follow them to somewhere to rob. So when we went there, we kidnapped the man. After that, they lead the man inside the bush. So they will collected money from his family. So after then I say if they delay not to pay the money, they will kill the man.
So after then, we wait till 4 o'clock in the morning. So they took Baba, me with them, took Baba to forest of Agbodo, there, waiting for money. So we don't see the money. So after that, they are now get gun for the Baba. That is, it's from that my brother, which is bearing Ifeanyi Benjamin.
Where do you see the gun?
Where is he now?
I don't know where it is. Where is he?
Who have the WhatsApp number you used to send to the victim's family?
It's Ibuchukwu.
Where's that Ibuchukwu?
It's with my brother.
You're gone.
How much were you given at the end of the operation?
They give me 300.
How much did you collect from the family?
They not. They are the one that handle the every recording or whatever.
Your name again?
My name is Chukwuma Bartholomew.
Oh, 71. Sorry, sorry, sir. Sorry, sir. Sorry. Father,
Wọ́n fúnra wọn náà fòkùn síra wọn lọ́rùn. Ní báyìí, ìròyìn tá a fi káde ìròyìn ńlẹ̀ pátápátá tá a fi mọ̀ relé, ó ní tí ìròyìn gbajúgbajà kan tí ó jẹ́ Nollywood actress ní orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo ayé ń pè ní Binta Ayọ̀ Mọ́gàjí. Mo mọ́ gbádùn eré wọn. Ògbóǹtarìgì àgbà òṣèrébìnrin ní Binta Ayọ̀ Mọ́gàjí, wọ́n ti ṣàlàyé ohun tí ojú wọn rí o kó tó di pé wọ́n lọ́mọ láyé. Ó ga ò bẹ̀ láti rí èèyàn kan tó fẹ́ tọmọ nítorí pé ó fẹ́ rìnrìn àjò sí Canada, ó fẹ́ jápa, tí wọ́n sì láwọn ti lé lógójì ọdún kó tó di wípé Ọlọ́run Èdùmàrè ó bùn àwọn ní ọmọ, ó yọ̀ǹda ọmọ fáwọn. Ayọ̀ Mọ́gàjí tí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Igbá Ńlá Dogi ló sọ èyí níbi ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe pẹ̀lú òṣèrébìnrin míì Bíọ́lá Adébáyọ̀ lójú òpó ayélujára rẹ̀ láìpẹ́. Àgbà òṣèrébìnrin náà sọ pé ìṣòro àìrí oyún ní da òun láàmú gan, àti pé nígbà tóun yóò padà ní oyún, ìdààmú ńlá ló jẹ́ fóun o, nítorí pé kì í ṣe ibi tó yẹ kí oyún dúró sí ló dúró sí, èyí tó yẹ kó máa pààrà ilé ìwòsàn lójoojúmọ́. Sọlá wọ́n wá ní lọ́jọ́ tá à ń wí yìí, wọ́n ní àwọn akẹgbẹ́ àwọn bíi Sọlá Sọ́bàwálé, Sam Loko, Jídé Kòsọ́kọ́ àti àwọn èèyàn míì, wọ́n ní wọ́n bú sẹ́kún lọ́sibítù ni. Wọ́n ní wọ́n ní láti yọ ọ̀kan nínú àwọn ègbòòrò tó ń gbé àtọ̀ lọ sínú ilé ọmọ náà kúrò nínú òun ni. Báyìí ni mo ṣe bí ọmọ mi pẹ̀lú ọ̀pá àtọ̀ kan o, láì ṣiṣẹ́ abẹ rárá. Ó ní a lè lọ sóko eré fún oṣù 3 sí 6 kásùn ní gbọ̀ngàn National Theatre pẹ̀lú ẹ̀fọn tó ń jẹ wá. Kì í ṣe National Theatre mọ́ o, ó ti di Wọlé Ṣóyínká Theatre láti àná lọ. Wọ́n nígbà tó sú màmá wọn, wọ́n láwọn bá mi rí iṣẹ́ báǹkì. Mo sọ pé mi ò ṣe iṣẹ́ kankan, mi ò ṣiṣẹ́ báǹkì nítorí pé mi ò mówó tọ́jú àti wípé iṣẹ́ tí Ọlọ́run yàn fún mi rèé. Lọ́rọ̀ kan, wọ́n sọ ìṣòro tójú wọn rí kí wọ́n tó ní ọmọ láyé, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé lára àwọn ìyá ọlọ́mọ ni a kà wọ́n sí báyìí. A dúpẹ́ gbogbo ìwọ tó wá ń wò mí, kò ságàn nílé Olúwa ò ní yàgàn, ìwọ náà ó bí tiẹ̀ o, ó bí sun, ó bí wàlẹ̀, kò sì ní pẹ́ lágbára Ọlọ́run. Ibi láti àràgbà ìròyìn tàṣálẹ̀ yìí sí oníyanṣẹ́ ọlọ́bẹ̀ sí o báyìí ẹ̀ bá wẹ̀jọ ẹ̀ bá pín kó kalẹ̀ kó kakò àfìrè pàdé nínú ìròyìn ti àṣálẹ̀ ọ̀la. Ẹ̀ kó àmójúbà ọ̀sẹ̀ tuntun o, yóò sì san wá sówó, yóò san wá sọmọ, yóò san wá sáìkú baálé ọ̀rọ̀. Àfìrè pàdé nínú ìròyìn àṣálẹ̀ ọ̀la. Ẹ ṣeun ṣeun o, mo dúpẹ́ o, wọ́n mọ̀ rí yín bá ó dìgbà kan náà.